Àsìkò yìí, gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. A wà lọ́dọ̀ yèyé wa, Yèyé Ọ̀ṣun Rónkẹ́ Ìyábọ̀ Akínọlá, Ìyá Ọ̀ṣun Igbó Olómù General nílùú Ìkòròdú làwà báyìí. Màmá, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ bá káwọn aráalé.
Gbogbo ara lé, ẹ kúrọ̀lẹ́ o. Gbogbo ojú tó ń wò mí, ojú yín ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di o. Ìmọ́lẹ̀ ayọ̀ àtọ̀sínú ayé orí kọ̀ọ̀kan tó ń wò mí o.
Ẹ àṣẹ, àṣẹ, àmì Èdùmàrè. Màmá, lórí awuyewuye tó ń lọ nípa ọ̀dọ́ ọmọdé ọmọkùnrin tí ó ṣolóògbé níbi ìjọ mélòó, gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí ìyá ọmọ, gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ wà nínú ìṣẹ̀ṣe àti ìlànà tó jẹ́ Yèyé Ọ̀ṣun, torí a mọ̀ pé abiamọ ló ń pè ní Yèyé Ọ̀ṣun. Ìgbésẹ̀ wo lẹ rò pé ìyá tó bá bímọ lè gbé, pàápàá lórí ọmọ ológo?
Ẹ ṣe, olóòtú. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ìyá àti bàbá ò ti sí mọ́ tipẹ́, wọ́n ń gbọ́mọ wèrè o. Ó ní ó yẹ kó kọ́ àwọn ọmọ ẹlẹ́ láti ilẹ̀, nítorí bí òbá tó bá yẹ pé òun ló tó nǹkan láti ilẹ̀, á mọ ìrìn àjò tọ́mọ ẹ fẹ́ gbé, á wo ẹsẹ̀ tó fẹ́ gbé, débi pé bàbá rẹ̀ bàbá gbogbo ayé ni. Ní ìsìn, ìwọ tó bá di pọ̀ mọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá di ọmọ ológo tán, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá jọ close, ìpè kẹjọ máa jọ sọ̀rọ̀, gbogbo ìrìn àjò míì kò ní fi gbogbo ẹ̀ yé yẹ mọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé ìyẹn ti kó nǹkan lọ láti kékeré, bàbá rẹ̀ bàbá lè fọmọ under 15, ṣùgbọ́n bàbá náà dẹ̀ kẹ̀rẹ́ kò ní làákàyè, kò mọ̀ pé ògòdì léhun ló parun yẹn. Torí tó bá jẹ́ pé bàbá náà bá jẹ́ bàbá gidi ni, kọ́nà kó ṣàforíjì fún wa, kó má fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá lẹ́nu. Ọmọ dágbére fáyé, ẹ̀ tẹ̀ ṣìwọ́ náà, bóyá máa jẹ bá mi wò dàárọ̀ lánàá, bóyá ọmọ ìṣì lè jí, bóyá ó sùn ni. À ń rẹ́ni tó ń jẹ́ pọ́ńkúlẹ̀ ẹjọ́ 4 tó dẹ̀ yẹ pé ó máa padà jí. Ọmọ tèmi tí ọmọ mi ti lọ bíjọ́ 4 rí, tó yẹ pé ẹ̀gbọ́n mi ló fún lábẹ́rẹ́ ńjọ́ náà, ipe ẹ̀mí sì wà ní ara ẹ̀ lọ́dún náà. Ìjọ́ kẹrin ló tó lajú sáyé. Ọlọ́run dẹ̀dọ̀ lẹ́ẹ̀mẹ́kọ̀, àárẹ̀ ò ṣe mọ́ dẹ̀ ní dọ̀là mọ́. Ọmọ míì tó bá ti di pé lóòótọ́ lóòótọ́ iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ayé ni, ṣùgbọ́n àwọn tó náà kọ lẹ́kọ̀ọ́ tó jẹ́ bí ọ̀gá fún un, táwọn náà bẹ̀rù àtúbọ̀tán wọn, táwọn go rántí pé ìjọ́ kan àlà wọn máa wọlé tán ní jíbọ́, tó pé ogun tó kó jọ ó máa padà tán lójú ẹ̀mí wọn ni. Nítorí pé kí ni ìmùlẹ̀ tán ní kọ́mọ yẹn mu, gbogbo ìmùlẹ̀ yẹn ló kún nǹkan tó di pé ó padà pa ọmọ yẹn. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti wò ó pé òun fẹ́ lu ayé tí ọ̀rọ̀ tí kò máa lo ọ̀run, ó di dandan òun náà máa lọ́njọ́ kan. Wọ́n kó wọn, wọn kó wọn, gbogbo wọn náà máa lọ, wọ́n máa tẹ̀lé ni. Nítorí pé kí ni wọ́n ṣẹ lórí ni, aṣẹ́ni lórí oníṣọmọ wa lórí. Nítorí pé kí ni ìyá yẹn ni mo rí pókù sí lọ́wọ́. Bàbá lè ya wèrè, ó lè ya lórí burúkú ayé ayé àtọ̀run, kó ní kó má kọ̀ mọ́ òun lọ pátápátá, wàá gbé lọ human rights. Obìnrin ló lọ́mọ bàbá, bàbá gbogbo ayé ni. Ọmọ tó bá ṣoríire òun ló jẹ́ ti bàbá. Bàbá nìsí tó bá nílẹ̀ àkàyè, ó dàbí pé bàbá yóò yẹ kọ́ mi lọ yàbọ̀ owó òsì pẹ̀lú tó ń sọ lẹ́nu. Ọ̀rọ̀ ẹ̀ nídìí yàbọ̀ owó òsì kan lọ bá tọ́jú ọpọlọ ẹ̀, torí kátàkátà ni bàbá òun sọ lẹ́nu. Kọ́ wo ibi tó ń gbéṣẹ́ tó kọ̀ náà ọ̀rọ̀ ayé ẹ̀ nìyẹn. Ògo òdílé ẹ̀ ló ti sọnù yẹn. Nítorí yẹ kó gbé ìdílé ìdílé ọmọ wò ní kú tògótògó. Ó yẹ kọ́mọdé yàbọ̀ owó òsì kó lọ tọ́pọlọ ẹ̀ wò náà, bóyá nǹkan tí ń ṣe ọpọlọ ẹ̀, nítorí gbogbo tó ń sọ ẹ̀ kọ́ ni tó ń sọ. Ta ni ó yẹ kó bọ́ sí yàrá kó sunkún oṣù kan kó bá rẹ̀ lẹ́kún? Ǹjọ́ tó sí lẹ́nu pò nǹkan ló máa lọ ra pósí fọ́mọ ẹ̀? Lákàyè kúrú púpọ̀. Abiyamọ tó gbòǹgò òdílé tó mú tó sọnù, ọjọ́ ìsìn kọ́ lọ́jọ́ yẹ ẹ̀. Gbogbo pé ọlọ́pàá ń gbé, ṣùgbọ́n gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀ pẹ̀lú àṣẹlẹ́dùn wọn máa tẹ̀lé lọ. Àdàbí tó bá tẹ̀lé, tó gbà fẹ́fẹ́, tó mú mi, torí gbogbo ẹ tó bá lọ́wọ́ nínú, torí pé kí ni ọmọ wò ní kú tògótògó, gbogbo wa náà la ní lọ́wọ́, la nírú ẹ̀ lọ́wọ́, tó wá wò ó pé káwọn wá ṣẹ lórí ẹni tó pa kóun náà má kú mọ́. Àṣà bí àṣà àfáà kan nígbà tí mo ṣì ń kírun alọ́jímọ̀ ní Ìkẹjà lọ́dún náà ni ló sọ lọ́dún náà ti pẹ́ sẹ́yìn jìnnàjìnnà, ló ní ìwọ tó yàyàn ní wèrè, ṣó lè bọ́tà pọ̀ ló yà ń wèrè? Ẹni tó pààyàn tí ó lè sọ pé òun ń pààyàn bẹ́ẹ̀ tí mo gba abẹ́rẹ́ burúkú tó ti fún un àti búra wèrè wọn tọ́nà fún un, ṣùgbọ́n gbogbo tó lọ́wọ́ nínú kú Mohbad kí náà pé gbogbo náà máa tẹ̀lé o.
Àmì àṣẹ ẹ gẹ́gẹ́ bí
Ṣùgbọ́n abiyamọ ìyẹ́ ẹ̀ kó múra sí ìtókù, nítorí pé kí ni bàbá bàbá gbogbo ayé ni, ogún ìdílé wọn náà ti sọnù yẹn.
Ẹ fún àwọn abiyamọ tó kù.
Abiyamọ tó kù ní pé kó bójútó ọmọ, bàbá bàbá gbogbo ayé ni o.
Bàbá rèé, ó sì lè dọ́ ẹlòmíì. Òbí obìnrin gangan ló ní ọmọ, àwa la lọ́mọ. Torí pé kí ni ìyáálé ọkọ pọ̀. Ẹ̀yin ò gbọ́ túmọ̀ ìyàwó ni ìyàwó á wò ó. Ìyá ní ká wá wò ó. Obìnrin ló mọ bóyá ṣe gbogbo bùkátà lórí ọmọ ẹ̀. Wọ́n tó bá dé jèrè ọkọ, wàá jèrè ọmọ. Ìyàtọ̀ náà tí ìyá lóhùn ò jẹ́ ń gbà náà, ìyá náà ló wá padà jẹ yìí. Torí ọmọ tó yẹ kó sọjọ́ fún ló ti lọ yìí. Gbogbo abiyamọ, o gbúdọ̀ sáré lórí ọmọ ẹ láti bẹ̀rẹ̀ ayé. Tó bá sáré lórí ọmọ ẹ, ọmọ mi wà kò ń gbà kọlù lọ́wọ́ yẹn lọ, àwọn ọmọ tèmi ò ń gbà kọlù lọ́wọ́ mi. Ṣùgbọ́n ìṣẹ̀dá mi máa bọ́ra mi sí òfin ṣàdúrà fún wọn. Yìí tí bá máa ṣe ọwọ́ mi mo ti máa ṣe. Torí àlìsùn náà lọ́mọ mi. Gbogbo tí bá máa ṣe, èmi fúnra mi ni máa ṣe pé ọmọ mi ò gbúdọ̀ ṣubú, èyí ò dẹ̀ gbúdọ̀ pọ́ ọmọ mi togotogo. So bó ṣe rí nìyẹn olóòtú. Nítorí pé kí ni èèyàn gbúdọ̀ tọ́jú ọmọ. Ìwọ tó fẹ́ jẹun ọmọ, tó fẹ́ jọ ìyá bí agbára àwọn òbí eléyìí. Toró pẹ́ kó tó di pé ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sáré fún un. Ṣùgbọ́n nígbà tó ọmọ náà ti rí pé ẹ̀mí ń lọ sópin lélẹ́yìí, òun ló ṣe ń sọ pé fún ìyá àti bàbá ẹ̀. Ṣùgbọ́n ìyá ẹ gbà mí o, tó bá pẹ́ ìyá ẹ ké gbàjarè, abiyamọ àgbà, ó ṣeé ṣe kọ́ ọmọ náà má rí kú náà yé báyìí. Nítorí ṣẹlẹ̀ gbogbo abiyamọ tó kù, ẹ jẹ́ àmójútó ọmọ wa, torí àwọn obìnrin la lọ́mọ. Ọmọ tó bá lógo, ó máa lógun. Ògo rèé, ogun rèé ni bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Abiyamọ obìnrin ni kó mójútó ọmọ. Gbogbo wọn tó bá fẹ́ jẹun ọmọ, ò gbúdọ̀ dúró lórí ọmọ, ò gbúdọ̀ dúró pé bó bá ṣe òun kó ṣe ilé ayé ẹ̀, ilé ayé ò gbà bẹ́ẹ̀ o. Obìnrin tó bá fẹ́ jẹun ọmọ gbúdọ̀ sáré lórí ọmọ ni, kó lè ní fọkànbalẹ̀ lọ́jọ́ alẹ́. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń di pírẹ́sidẹ̀ntì, ìyá wọn ò dúró lórí wọn ni. Ìwọ tó wá ló fẹ́ jẹun ọmọ tó wá sọ pé ẹ wọ ojókòó tẹ̀tẹ̀rẹ̀, ó wá ní pò ń gbàdúrà, ń gbàdúrà nìkan. Tó bá ti pé yá àlẹ́ wàá máa pé yá ìyá ẹsẹ̀ ni. Bó bá ń ṣe àdúrà, wàá máa ṣe sàráàtì ni, kó lè jẹun ọmọ ni. Bí ilé ayé ṣe rí nìyẹn. Àbúrò máa ṣe wá ní abiagba, abiyamọ ní kọ́nà kó ṣe wá. Torí ọmọ yẹn kàn dẹ́mi ẹ̀ légbodò. Gbogbo bá ṣe ń ṣe irú iye ẹ̀mí ẹ̀ máa máa sáré kiri ni, torí kò lè rí ibi lọ báyìí. Torí ọmọ kékeré rẹ̀, wọn ò jò rí ilé ayé lò, wọn ò jò rọrùn dé. Kí ló wá dé? Bí ìgbà tó ní lára ni, torí ẹ̀mí ẹ̀ máa máa sáré kiri ni báyìí, torí kò tí ì lè rí bí kankan lọ, àsìkò tí ì tó. Jẹ́ òlóde ilé ayé tọ̀jẹ̀ kó ráyé lò. Ọgbà abiyamọ tó kù, àjèrè ọmọ wa o. Wàhálà wo ò ní gbé lórí ọmọ o. Èyí tó kù ní kí ìyá gbájúmọ́ báyìí, kó fún ọ̀jẹ̀ ibi tí abiyamọ ti ń fọ̀jà. Torí pé kí ni kọ́ lọ́ọ́ máa ṣe tẹ̀lé tẹ̀lé, kó lè kó fún ọ̀jẹ̀ gidi, kó lè jẹun ọmọ. Torí pé kí ni ogún òdílé wọn náà ti ṣẹ́ lórí dànù. Kọ́ lọ́ọ́ kó ṣe káwọn yòókù yàn sí rere, káwọn tiwa náà yàn sí rere. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní sí kò ní yẹ. Àṣẹ.
Ṣe Èdùmàrè. Màmá, ẹ bá wa dárúkọ nọ́mbà yín.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, tí mò ń gbé ní Igbó Olómù ní Ìkòròdú. Tẹlifóònù nọ́mbà mi ní 07031909637. Ìkejì ní 08059611480. Lẹ́ẹ̀kan sí, 07031909637. Ìkejì ní 080596359611480. So àdúrà yẹn á gbà o. Ẹ̀yin náà wà ní ṣe lásán, ẹ̀ ní fẹsẹ̀ yín lọ́bi tó ti máa pa yín. Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè ti parí, òun lè máa máa ṣe o. Ẹ̀ ní ṣiṣẹ́ gbà o. Iṣẹ́ tó máa gbé yín dọ́gbẹ̀wọ̀n, tó máa fa wàhálà ìjọba ayé, ẹ̀ ní bá wọn ṣe o. Gbogbo ìṣẹ̀dá táwa tinú obìnrin bí kódà ká fa bẹ́gbẹ̀ bí ẹ̀, èyí tó bá ń bínú ògo yín, tó ń bínú yín, ilẹ̀ tó ń rà lóòjọ́, tó ń kọ́ lóòjọ́, Elédùmarè á bá mi rà fún wọn pẹ̀lú àṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní sé kò ní yẹ tó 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 àbàwọ́n èṣù.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.